Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 13 rèé. A dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń kàn sí wa wípé kí a tètè gbé episode 13 wá. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀. Ìyẹn ni pé ọwọ́ wa kún, àwọn iṣẹ́ yìí náà ò dẹrùn, ṣùgbọ́n àtìlẹ́yìn yín náà ló jẹ́ kórí wa máa wú. Ẹ ṣe bí ẹ ṣe ń tì wá lẹ́yìn, Ọlọ́run ò ní fi ẹ̀yìn tẹ̀yìn náà sílẹ̀. Ǹjẹ́ ẹ rántí ibi tí a parí episode 12 sí, nígbà tí wọ́n parí ẹjọ́, tí inú àwọn Bọ́sẹ̀, ìyá rẹ̀ àti agbẹjọ́rò wọn dùn, tí Mr. Adele, lọ́ọ̀yà rẹ̀ àtìyàwó rẹ̀ sì rọra bọ́ta wọ́ọ́rọ́wọ́ tí wọ́n gba ẹ̀gbẹ́ lọ́hùn-ún? Ó yá, ẹ jẹ́ ká gbé láti bẹ̀. Bí Mr. Adele, ìyàwó rẹ̀ àti lọ́ọ̀yà rẹ̀ ṣe jáde, wọ́n bọ́ sínú ọkọ̀. Mr. Adele sọ fún ìyàwó rẹ̀ wípé kí ni aago? Ìyàwó rẹ̀ sọ wípé aago 1 kọjá ìṣẹ́jú 15.
Bẹ́ẹ̀ lòjò ṣú rẹ́rẹ́rẹ́ tójú ọjọ́ ṣú.
Mr. Adele ní a ní lè lọ ìlú wa lónìí, a máa dúró sílùú Èkó di ọ̀la, a ó wá ilé ìtura kan tá a máa dúró sí.
Gbogbo bí Mr. Adele ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìyàwó rẹ̀ Mrs. Adele ò dùn rárá. Bẹ́ẹ̀ ló ń rò wípé tí ẹjọ́ yìí bá lọ jó òtítọ́ báyìí, ah, ìgbéyàwó yìí ti tán. Bẹ́ẹ̀ ló fọwọ́ lẹ́rọ́ tó sà ń gbọ́ ohun tọkọ rẹ̀ ń sọ.
Wọ́n wá ilé ìtura kan, lọ́ọ̀yà ẹ̀ mọ ilé ìtura náà nílùú Èkó. Mr. Adele sọ fún ìyàwó rẹ̀ wípé dákun, mo ní láti tẹ̀lé agbẹjọ́rò mi débì kan, dákun má ṣílẹ̀kùn fẹ́ni kankan. Ìyàwó rẹ̀ ní kò burú. Àwọn èèyàn gbóúnjẹ wá, ìyàwó rẹ̀ tilẹ̀kùn lẹ́yìn. Báyìí ni Mr. Adele ṣe tẹ̀lé agbẹjọ́rò rẹ̀ lọ. Nígbà tí wọ́n dé ibì kan, wọ́n wá àyè kan nítòsí ibẹ̀ tí ó jìnnà sí ilé ìtura tí wọ́n gbà. Wọ́n jókòó, òun àti lọ́ọ̀yà rẹ̀. Lọ́ọ̀yà rẹ̀ ní, Mr. Adele, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tẹ́ ẹ fi pamọ́ fún mi tẹ́ ẹ sọ fún mi? Mo máa kúrò nínú ẹjọ́ yìí o, mo máa fi ẹjọ́ yìí sílẹ̀, ẹ máa ní láti lọ wá lọ́ọ̀yà mi. Ah, Mr. Adele ní lóòótọ́ kò yẹ kéèyàn fara pamọ́ fún ẹni tó máa sin, ṣùgbọ́n wọ́n ti pa àwọn àtẹ̀jíṣẹ́ yẹn rẹ́. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu nígbà tí agbẹjọ́rò àwọn Túndé sọ ọ́ nílé ẹjọ́. Agbẹjọ́rò Mr. Adele ní ẹ bá ti sọ gbogbo ẹ̀ fún mi, tẹ́ ẹ bá sọ gbogbo ẹ̀ fún mi, màá ti mọ ohun tí mo máa kọ sílẹ̀, màá ti mọ iṣẹ́ tí máa ṣe sílẹ̀, màá ti mọ bí mo ṣe máa gbára mi dì sílẹ̀. Ẹ jẹ́ kó bá mi lójijì. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́ o. Kí ni àwọn nǹkan tó tún kù tó yẹ kẹ́ ẹ sọ fún mi nísinsìnyí? Ẹ tètè sọ o, mi ì ní fẹ́ kí mi tún bá mi ní òjijì o. Mr. Adele ní ohun tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ nípa pé mo mọ̀ ọ́ rí, mo fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i, mo sì ní kó pa àwọn messages ń rẹ́. Messages tí wọ́n sọ òun lóòótọ́, ìyẹn àwọn àtẹ̀jíṣẹ́ òun lóòótọ́ ni o, lóòótọ́ ni o. Bẹ́ẹ̀ ṣe máa bá mi sọ, tẹ máa paná ẹ̀ mọ́lẹ̀ tó máa dirọ́ mọ́ wọn lọ́wọ́, tí adájọ́ máa rí bí irọ́, òun ló wá kù sí yín lọ́wọ́ báyìí. Agbẹjọ́rò Mr. Adele ní iṣẹ́ wa ni, ohun tí mo fẹ́ mọ̀ náà ni mo ti sọ yẹn. Ọ̀nà méjì ni ní láti ṣe iṣẹ́ láti sọ fún adájọ́ wípé ohun tó gbé lọ́wọ́ yẹn kò sí ohun tó jọ ọ́. Tá a bá tètè ṣe bẹ́ẹ̀, ṣeé ṣe ká pàdánù ẹjọ́ yìí. Mr. Adele ní ẹ dákun, màá fowó kún owó iṣẹ́. Agbẹjọ́rò rẹ̀ sọ wípé ìyẹn ti di dandan, iṣẹ́ yìí ó ti ń gùn ju bá a ṣe rò lọ. Wọ́n jìjọ pa, wọ́n jìjọ kú. Báyìí ni Mr. Adele àti ìyàwó rẹ̀ ṣe padà sílùú wọn ní ọjọ́ kejì. Nígbà tí ìgbẹ́jọ́ kù ọ̀la, wọ́n padà sílùú Èkó. Ilẹ̀ ti wá mọ́ báyìí o, òní ní ọjọ́ ìgbẹ́jọ́. Kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́? Ọjọ́ ti pé o tí adájọ́ gbé ẹjọ́ síwájú, eléyìí tí ń ṣe ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà lórí ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ yìí. Nígbà tí adájọ́ jókòó, tí gbogbo wọn náà jókòó lẹ́sẹẹsẹ, adájọ́ pe àwọn olùwádìí kí wọ́n dìde wá láti wá fi ẹ̀rí wọn, ohun tí ìwádìí wọn sọ lórí àwọn ẹ̀rí tí agbẹjọ́rò àwọn Túndé gbé wá ní ọ̀sẹ̀ tó kọjá. Arákùnrin yìí dìde, ó kí gbogbo ìjókòó, ó ní ẹ kú wájú o, orúkọ mi ní Ọ̀gbẹ́ni Lámìdí. Iléeṣẹ́ wa ló ṣe ìwádìí sí àwọn ẹ̀rí
tí Ọ̀gbẹ́ni Kúnlé tí ń ṣe agbẹjọ́rò àwọn Túndé mú wá.
Nígbà tí a ṣe ìwádìí wa sínú WhatsApp backup àti àwọn ìpè, a rí i wípé àwọn àtẹ̀jíṣẹ́ tí ẹ gbé wá fún wa kí a ṣe ìwádìí lé lórí, ó wá látòrí nọ́mbà yìí, 081 dam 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 dam. Nọ́mbà náà bá pé 11, ló bá jẹ́ nọ́mbà Mr. Adele gbám.
Nígbà tí olùwádìí sọ gbólóhùn yìí, adájọ́ wo ojú agbẹjọ́rò Mr. Adele, ó wo ojú Mr. Adele. Mr. Adele sán ojú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan bíi pé ń bí lónìí, we die there. Lẹ́yìn náà, olùwádìí tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní a ti ṣe ìwádìí tiwa fínífíní gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ṣe ní kí a ṣe. Ní báyìí, èsì náà rèé. Olùwádìí na ọwọ́ ìwé náà sí adájọ́. Nígbà tí adájọ́ gbà á, ó kí olùwádìí, ó ní kí olùwádìí má tí ì lọ, kó jókòó. Olùwádìí jókòó. Adájọ́ pé agbẹjọ́rò Mr. Adele, ó ní kí ló rí sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Agbẹjọ́rò Mr. Adele dìde, ó ní olúwa mi, ṣẹ́yìn náà ti rí wípé nǹkan kan ń bẹ ńbẹ̀? Báwo ni wọ́n ṣe rí i? Ṣé nígbà tí wọ́n sọ wípé àwọn rí àwọn messages, àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n ti parẹ́ lórí fóònù gẹ́gẹ́ bí agbẹjọ́rò àwọn Túndé ṣe sọ, ṣé kò ṣeé ṣe kí wọ́n ti ṣe àmúlùmálà, àyípọ̀yípọ̀, àyípoyípo sínú backup message náà, kó wá fi sílẹ̀ síbẹ̀ kó tó di wípé wọ́n gbé wá sílé ẹjọ́? Olúwa mi, mo tún fi àsìkò yìí ń sọ fún yín wípé sẹ́ẹ̀ irọ́ ni wọ́n ń pa, iṣẹ́ àtàmátàmá wọ́n ti mú kàn mọ́kàn sẹ́. Olúwa mi, kò jẹ́ bẹ́ẹ̀. Bí agbẹjọ́rò Mr. Adele ṣe sọ gbólóhùn yìí tán náà ni adájọ́ pé agbẹjọ́rò tí ń ṣe ti àwọn Túndé, kí ló rí sọ tí ọ̀rọ̀ tí agbẹjọ́rò Mr. Adele sọ yìí? Agbẹjọ́rò tí í ṣe ti àwọn Túndé dìde, ó rẹ́rìn músẹ́. Olúwa mi, kí ló tún kù tí ó sọ? Tí a bẹ́ lórí tí ń ṣẹnu múyẹ́, kí ló tún kù tí ó sọ? Adájọ́ mi orí ó tẹ̀síwájú, ìyẹn agbẹjọ́rò àwọn Túndé, ó ní olúwa mi, iṣẹ́ wa ni, a sì mọ bó ṣe ń lọ. Èmi ń fi àsìkò yìí tún tẹ̀ mọ́ yín létí pé olúwa mi, àwíjàre lásán ni agbẹjọ́rò Mr. Adele ń sọ. Ẹ̀rí tí àwa mú wá yìí, ó múnádóko. Mo sì ń fi ọwọ́ mi gbáyà wípé ẹ̀rí wa múnádóko. Olúwa mi, ẹ bá wa tún pé olùwádìí dìde lẹ́ẹ̀kan sí i, bóyá kí wọ́n ṣàlàyé àwọn ohun tí wọ́n kà síta síta lẹ́ẹ̀kan sí, kí agbẹjọ́rò Mr. Adele ó tún gbọ́, kó ba lè lọ tún ẹ̀rí rẹ̀ dì. Mo mọ̀ wípé àwíjàre kó má bàjẹ́, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ o, ìwọ agbẹjọ́rò Mr. Adele, wípé sórí ìlẹ̀kẹ̀ má já sílé má já síta, ibì kan náà ni ó padà já sí. Adájọ́ ní agbẹjọ́rò Mr. Adele, ǹjẹ́ o tún ní nǹkan míì tí o fẹ́ sọ? Agbẹjọ́rò Mr. Adele tún dìde pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìgbójú, ara rẹ̀ balẹ̀. Ó ní olúwa mi, ṣe rí ẹnu òpùrọ́ ń ṣẹ̀jẹ̀, a sì máa tú iṣu désàlẹ̀ kòkò. Èmi mọ̀ wípé backup tí wọ́n ní wọ́n ṣe yẹn kó tó di pé wọ́n gbé wá sílé ẹjọ́, olúwa mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó ní bí èèyàn ṣe lè ṣe backup? Àwọn tó ń ṣe iṣẹ́ yẹn wà tẹ́ pé ó ní bó ṣe máa mú nǹkan tó máa nu mọ́nú backup tó máa dúró rẹ́gí, tẹ́ẹ̀sì ní rí àpẹẹrẹ wípé nǹkan kan ó so mọ́ nǹkan kan àbí nǹkan kan ó yọ kúrò nínú nǹkan kan. Olúwa mi, àgbélẹ̀rọ lásán backup tí wọ́n gbé wá, wọ́n gbélẹ̀rọ ni. Èmi ò pàápàá tí mò ń bá yín sọ̀rọ̀, olúwa mi, mo lè gbé backup kan wá kí n sì gbé fídíò yín sínú ẹ̀, ń sì gbé wá sílé ẹjọ́ yìí. Ẹ̀yin náà á rí bó ṣe dúró. Ẹ máa wò wípé níbo ni wọ́n ti rí fídíò yín. Ohun tí wọ́n ń ṣe lásìkò yìí ni, olúwa mi, kò sí ohun tí wọ́n lè fi ẹ̀rọ ìgbàlódé gbé sílẹ̀. Olúwa mi, àgbélẹ̀rọ òun ni gbogbo ohun tí agbẹjọ́rò àwọn Túndé.
Ah, ojú ogun le. Adájọ́ mí kanlẹ̀, ó ní
Ibi tí à ń lọ ò jìnnà, ibi tí à ń yà sí òun ló pọ̀. Tí ọ̀rọ̀ bá rí báyìí, agbẹjọ́rò Túndé, ǹjẹ́ wàá tún dìde láti sọ ohun kan? Báyìí ni arákùnrin tí ń ṣe Kúnlé, ìyẹn agbẹjọ́rò àwọn Túndé, dìde. Olólùwà mi, àsìkò tí wàá tó báyìí láti gbé ẹ̀rí wa tí ń ṣe ẹlẹ́ẹ̀kẹta jáde, ṣùgbọ́n a ò ní gbé ẹ̀rí náà jáde lónìí. Olúwa mi, ẹ fún wa ní bí ọjọ́ bíi 5 gbé ẹ̀rí tó kù jáde. Lẹ́sẹ̀kẹsẹ̀, agbẹjọ́rò Mr. Adele dìde, ó ní láyé tá à ń pè ní objection, my lord. Adájọ́ ní tẹ̀síwájú, agbẹjọ́rò Mr. Adele. Ó ní olúwa mi,
Ṣe rí ohun tí mo sọ lákọ̀ọ́kọ́ wípé àgbélẹ̀rọ ni wọ́n ń rọ? Kí ló dé tí ẹ̀rí yẹn ò lè jáde ní bá ṣe ń sọ̀rọ̀ yìí? Ó ṣe jẹ́ ọjọ́ 5 tó tún ní kẹ́ ẹ gbé ẹjọ́ yìí síwájú, wọ́n tún fẹ́ lọ ṣe àgbélẹ̀rọ míì ní. Olúwa mi, ẹ má gbà wọ́n láyè, ẹ ní kí wọ́n gbé ẹ̀rí náà jáde tó bá dá wọn lójú. Olúwa mi, ẹ má gbà wọ́n láyè, àgbélẹ̀rọ ni, àgbélẹ̀rọ ni, olúwa mi, àgbélẹ̀rọ ni. Ah! Nígbà tí adájọ́ rí bí agbẹjọ́rò àwọn Mr. Adele ṣe ń gbá tábìlì bí ẹni fẹ́ larí mọ́lẹ̀, adájọ́ ní kí ọlọ́pàá kóòtù ó ṣe kóòtù, a gbé ẹjọ́ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀. Wàhálà be like bicycle. Ah! Nǹkan ń kọ́ o, ìjà inú kóòtù yóò kéré o. Ah! Ìjà kéèyàn mọ̀ làágùn nú AC rèé o. Bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ lọ́wọ́ náà ni ìlàágùn nǹkan tó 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 lára Bọ́sẹ̀, ìyá rẹ̀ àti ọ̀rẹ́ wọn kan tí ń ṣe ọ̀rẹ́ agbẹjọ́rò tó wà lórí ìjókòó yẹn, agbẹjọ́rò àwọn Túndé àti agbẹjọ́rò Túndé pàápàá ní ìlágùn yìí ń kán lára wọn tó tó. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ní AC inú kóòtù ń ṣiṣẹ́. Bá a ṣe ń sọ yìí náà, Mr. Adele náà ń làágùn lákọlákọ, ìyàwó rẹ̀ ò lè gbójú sókè, bẹ́ẹ̀ ló gọka bẹ́ẹ̀ ni tó kó sínú yìnyín. Bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà àwọn Mr. Adele náà ti ń ṣẹnu gbomgbomgbom, lòun náà ń làágùn.
Aṣọ ìnùjú bíi mẹ́fà ló kó sọ́wọ́ tí fi ń nujú rẹ̀, bí ó ṣe ń nù sọ́tùn-ún náà ní nù sósì.
Ó yá, ẹ tún jẹ́ ká tẹ̀síwájú sí apá 14 tí ń ṣe episode 14. A ó gbìyànjú ká tètè mú wá torí messages ti pọ̀ lórí fóònù wa pé ẹ ṣé bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ dákun títorí tọlọ́run. Gbogbo ọ̀nà tá a ní kẹ́ fi máa tì wá lẹ́yìn ní kẹ́ fi máa tì wá lẹ́yìn. Tẹ́ ẹ bá ń gbádùn ohun tá à ń ṣe ní abala yìí, ẹ bá wa subscribe, ẹ bá wa máa love, ẹ máa like, ẹ máa comment.